Káàsán, a kú dédé àkókò yìí níbi gbogbo tẹ́tí náà àǹfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kàn ló ní ìròyìn ṣáájú ẹ̀gbọ́n kókó inú ìròyìn náà. Àjọ tó ń gbógun ti ṣíṣowó ìlú kúmọkùmọ lórílẹ̀-èdè wa Nàìjíríà, yún àjọ EFCC, yóò bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí àti ipò lọ́fùnyọ̀yọ̀ lórí àwọn àpò ìṣúná tó lé ní 1,000 èyí tí wọ́n ti gbẹ́sẹ̀ lé lórí lórí ṣíṣe fàyàwọ́ owó náírà. Ganduje ti sọ fún àwọn ẹgbẹ́ alátakò wípé kò sí ààyè tó ṣòfò ní ìlú Àbújá lọ́dún 2027. Gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki ti gbówó àwọn òṣìṣẹ́ sókè lọ sí 70,000 náírà. Kábíyèsí ọba ti Benin ti gba ìlẹ̀kẹ̀ lọ́rùn àwọn olóyè rẹ̀ tí wọ́n sì lé wọn kúrò láàfin. Arákùnrin kan ní ìpínlẹ̀ Èkó ló ti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ látàrí gbèsè owó ilé tó jẹ 60,000 náírà, 60,000 naira. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ní ìtẹ̀síwájú àti lè jẹ́ kí ètò pàṣípàrọ̀ owó orílẹ̀-èdè wa Nàìjíríà kó fẹsẹ̀ múlẹ̀ àti láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà kó máa gbé wọn sókè sí pawọ́pọ̀ pẹ̀lú ìgbìyànjú àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sọ pé wọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí àwọn àpò ìṣúná eléyìí tí wọ́n ti gbẹ́sẹ̀ lé látọwọ́ àwọn èèyàn kan àti látọwọ́ iléeṣẹ́ kọ̀ọ̀kan látàrí fífura sí pé wọ́n ṣe fàyàwọ́ owó náírà àti ṣíṣe pàṣípàrọ̀ owó dọ́là lọ́nà àìtọ́. Àwọn àpò ìṣúná ọ̀hún náà ní ó lé ní 1,000. Èyí náà ló ń wáyé lórí àṣẹ onífìdíhẹ́ eléyìí tí adájọ́ Emeka Nwite tó fi lélẹ̀ láti ilé ẹjọ́ gíga tìlú Àbújá tó fi fún wọn láǹfààní láti gbẹ́sẹ̀ lé àwọn àpò ìṣúná náà. Adájọ́ Nwite òun náà ló gbé ìdájọ́ òun náà kalẹ̀ ní ọjọ́ 26 oṣù tí a wà nínú rẹ̀ yìí lẹ́yìn ìgbà tí wọ́n gba ìwé ẹ̀rí mọ́ ṣiṣẹ́ lọ ní ọjọ́ ajé Monday. Nígbà tí ó ń gbé ìdájọ́ òun náà kalẹ̀, nígbà tí ẹni tó jẹ́ agbẹjọ́rò fún àjọ EFCC òun náà, Ekele Iheanacho, tó gbé ẹjọ́ òun náà wá náà ni wọ́n fún lọ fún àjọ òun náà ní gbèǹdéke ọjọ́ tó tó 90 ọjọ́, ìyún 90 days, láti lè fi ṣe iṣẹ́ ìwádìí àti ìtọpinpin bí àwọn owó ọ̀hún náà bí ó ṣe jẹ́ àti bí wọ́n ṣe ń gbà ṣe ìwà tí ò tọ́ ọ̀hún. Ẹni tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ ẹgbẹ́ òṣèlú tó ní ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Dókítà Abdullahi Ganduje, lọ́jọ́ ajé Monday ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe yẹ̀yẹ́ ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú NNPP, ìyẹn aṣòfin àgbà Musa Kwankwaso, àti àwọn alátìlẹyìn rẹ̀ tí wọ́n pè ní Kwankwasiya, tó sì sọ wípé kò sí ààyè fún un ní ọdún 2027 nílùú Àbújá. Ganduje òun náà ló ń sọ eléyìí lẹ́yìn ìgbà tí ẹgbẹ́ òṣèlú NNPP tí wọ́n gba ìjọba ní ìpínlẹ̀ Kano. Òun náà ló sọ eléyìí wípé Kwankwaso ló lọ ṣèdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú NNPP lẹ́yìn ìgbà tí wọ́n lé kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. Alága ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà ló gbàlejò ogunlọ́gọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn fún nígbà tí wọ́n ṣe àtìlẹ́yìn fún ní ìlú Àbújá láti bí ọdún mélòó kan sẹ́yìn. Òun náà ni wọ́n ní làásìgbò tí ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì tí wọ́n ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano rèé lẹ́yìn ìgbà tí ẹgbẹ́ òṣèlú NNPP náà tí wọ́n jáwé olúborí ní ìpínlẹ̀ Kano náà ní ọ̀rọ̀ rògbòdìyàn wípé kí Ganduje kó kọ̀wé fipò sílẹ̀ àti kí wọ́n yọ kúrò nípò náà ló bẹ̀rẹ̀ sí ní wáyé. Ní ìtẹ̀síwájú àti máa jẹ́ kí inú àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba kó mọ́ dùn ní ìpínlẹ̀ gbogbo, gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki Láàrin ìwọ̀nba oṣù péréte tó kù fún láti lò lórí àlééfà, òun náà ni ó ti fi ìtàn balẹ̀ ilé tó gbé owó oṣù àwọn òṣìṣẹ́ sókè láti 40,000 náírà sí owó tó tó 70,000 náírà, 70,000 naira. Gómìnà náà ló kéde eléyìí nígbà tó ń ṣiṣọ́ lójú ilé kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún náà tó wà ní agbègbè ojú ọ̀nà Temboga ní ìlú Benin City náà ni ó kéde eléyìí fún àwọn òṣìṣẹ́. Àwọn olóyè márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jẹ́ ẹ̀kan lára àwọn olóyè nínú ààfin ọba ti ìlú Benin, òun náà ni wọ́n ti dá dúró tí wọ́n sì ti gba ìlẹ̀kẹ̀ oyè lọ́nu wọn ní ọjọ́ Sátidé Àbámẹ́ta látàrí ìrìn àjò kan ilé tí wọ́n rìn lọ sí ọ̀dọ̀ kábíyèsí ọba ti Ọ̀ọ̀ni Ifẹ̀ wá sí ilẹ̀ Yorùbá ń bí. Níbẹ̀ ni wọ́n ní wọ́n ti ṣe àṣemáṣe kan àti wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ kan eléyìí tí kò bá òfin ti ìlú Benin tí kò bá dọ́gba, tó sì wọ́ kábíyèsí ọba ti ọba Ewúrẹ́ kejì, ọba ti ìlú Benin, tó sì wọ́ nílẹ̀ tó tàbùkù bá. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n sọ wípé àwọn olóyè wọ̀nyí kódà ni wọ́n sọ wípé àwọn jẹ́ ni wọ́n yóò jẹ́ olóòótọ́ sí kábíyèsí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀. Lẹ́yìn Sátidé Àbámẹ́ta òun náà ni olóyè Ìyáṣe ti ìlú Benin yan olóyè Sam Igbe ló kéde yíyọ wọn kúrò nínú àwọn olóyè tó sì kéde gbígba ìlẹ̀kẹ̀ oyè lọ́rùn wọn. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lánàá látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé akọ̀ròyìn sí kábíyèsí ọba tìlú Benin, Uziagbofo Ìgboro, òun náà ni ó kéde pé àwọn olóyè ọ̀hún náà ni wọ́n ti gba ìlẹ̀kẹ̀ oyè lọ́nu wọn, tí wọ́n sì ti gba oyè tí wọ́n fi wọ́n jẹ, tí wọ́n sì lé wọn kúrò láàfin. Bákan náà ni wọ́n sọ wípé ní àsìkò tí wọ́n dá wọn dúró ní ààfin ọ̀hún náà ni wọ́n gbọ́dọ̀ pààrà ààfin tàbí kí wọ́n fi ara wọn hàn gẹ́gẹ́ bí olóyè. Lẹ́yìn náà ni wọ́n sọ wípé wọ́n gbé orò kan jáde tí wọ́n pè ní Ewaize tí yóò jẹ́ olóòótọ́ wọn àti ẹni tí yóò jẹ́ ẹlẹ́rìí wọn láàrin kábíyèsí àti àwọn olóyè tí wọ́n lé kúrò ní ààfin ọ̀hún. Arákùnrin kan eléyìí tó kù díẹ̀ kó pé ọmọ 30 ọdún tí wọ́n pe ìnagijẹ rẹ̀ ní Baálẹ̀ tàbí Radical, òun náà ni wọ́n sọ wípé ó ti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n fún un ní ìwé máa palẹ̀ mọ́ sílẹ̀ àti kúrò ní ilé tí wọ́n pè ní quick notice lẹ́yìn ìgbà tí ó jẹ owó ilé ọdún kan eléyìí tí wọ́n ní ó tó 25,000, ṣùgbọ́n tí wọ́n ti fowó kún tó ti wá jẹ́ 60,000, 60,000 naira. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé arákùnrin tí wọ́n pè ní Baálẹ̀ yìí náà ni ó ń gbé nínú yàrá kan ní ojú ọ̀nà Mọ́ṣáláṣí Road èyí tó wà ní Ẹ̀gàn ní Ìgàndò ní ìpínlẹ̀ Èkó ni wọ́n sọ pé ó gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ ní àṣálẹ́ ọjọ́ Àìkú Sunday nígbà tí ó mu májèlé kan tó sì jẹ́ oògùn apakòkòrò. Gẹ́gẹ́ bí ìròyìn náà fi lélẹ̀ ní àná nígbà tí àwọn èèyàn kan tí wọ́n kọ̀ láti fi orúkọ wọn lélẹ̀ tí wọ́n bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé ìyàwó rẹ̀ òun náà ni ó ti ń sunkún láti ìgbà náà wípé kò sí agbára láti lè san owó lé, nítorí ẹ̀ ní ọkọ òun ló ṣe gbẹ̀mí lẹ́nu ara rẹ̀. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní jọba ìlọ fún ti ọ̀sán níyìí. Fún ìròyìn síwájú sí, ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa tàbí lórí àwọn ètò wa gbogbo lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀_22 náà la wà níbẹ̀. Ẹ má sì gbàgbé fún nǹkan tàbí ìkejì tẹ́ni láti bá wa sọ, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú àmúhùnmáwòrán yìí kí a tó máa lọ. Ẹ̀gbọ́n kókó nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ EFCC ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí àti ìpòlọ́fún yọ̀yọ̀ lórí àwọn àpò ìṣúná eléyìí tí wọ́n gbẹ́sẹ̀ lé tó lé ní 1,000 lórí ẹ̀sùn ṣíṣe fàyàwọ́ owó. Abdullahi Ganduje, ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC, ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn ẹgbẹ́ alátakò wípé kò sí ààyè ní ìlú Àbújá lọ́dún 2027. Gómìnà ìpínlẹ̀ Ẹdó, Gómìnà Godwin Obaseki, ti fìtàn balẹ̀ bó ṣe gbé owó àwọn òṣìṣẹ́ sókè sí 70,000.
Àwọn olóyè márùn kan ni wọ́n ti pàdánù oyè wọn tí wọ́n sì ti gba ìlẹ̀kẹ̀ lọ́rùn wọn ní ààfin kábíyèsí ọba Benin látàrí ìbẹ̀wò tí wọ́n ṣe sí kábíyèsí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀. Arákùnrin kan ti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ látàrí wípé ó jẹ owó ilé tó tó 60,000 náírà. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán ní. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn. Ẹ̀ṣẹ̀ òbẹ̀ tí ń wò wá ìròyìn ẹ̀ṣẹ̀ o.